Lára àwọn ọdún ìṣẹ̀ǹbáyé tó gbajúgbajà káàkiri, pàápàá ní ìpínlẹ̀ Kwara, ní ti ọdún ìjàkadì tá a mọ̀ sí Ìjàkadì Festival nílùú Ọ̀fà. Kábíyèsí rèé, ọba ìlú Ọ̀fà, Ọba Muftau Gbàdàmọ́sí Ṣúwọ̀yí àti olóyè wọn àgbà, Olóyè Esa tìlú Ọ̀fà. Òun ni wọ́n fẹ́ dánra wọn wò yìí, wọ́n fẹ́ mú kẹ́. Lára àwọn nǹkan tí wọ́n fi máa ń sàmì ọdún ìjàkadì, ó ní kí wọ́n mú kẹ́. Wọ́n á ní ìjàkadì ń lóru Ọ̀fà. Bẹ́ẹ̀ bá dọ́fà, ẹ mọ̀ gbọ́ ìjàkadì ìjàkadì. Ara àwọn nǹkan tí ó jọni lójú ní ìlú Ọ̀fà rèé. Àṣà àti ìṣe tí wọ́n ń ṣe ìgbélárugẹ rẹ̀ òun lẹ̀ ń wò yìí. Bàbá olóyè kan, ó dàbí bàbá Avalon, Alhaji Tajudeen, bóyá àwọn làṣáájú Ọ̀fà. Àwọn ni wọ́n ń ṣe referee tí bàbá kábíyèsí àti olóyè Esa wọ́n fẹ́ mú kẹ́. Ẹ jẹ́ á máa wo ẹni tí ó win ní, ẹni tí ó gbégbá orókè. Wọ́n ti fọn wíṣù o. Ọ̀yá, ọ̀yá, alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ọ̀yá, ẹ dira yín mú. Ẹ rí, wọ́n fẹ́ sanra wọn. Ta ní ọ̀sán bí olóyè Esa bàbá ti mú nǹkan. Ẹ rí wípé kábíyèsí ti bu lẹ́bù kan jẹ nínú kinní kan lẹ́ẹ̀kan. Èyí ò jẹ́ ìsàmì agbára. Wọ́n fún bàbá ní àwọn òrìjó. Olóyè Esa náà wò pé ń bo ní ti fà kábíyèsí lẹ́sẹ̀. Kábíyèsí náà ń wò pé ìwọ ń lọ́gbọ́n àgbà fún ọ. Ọ̀yá, ọ̀dẹ̀ lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀. Kábíyèsí tún so ìgúnwọ́. Ọ̀yá, ẹ yí mọ́lẹ̀, ẹ yí mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ní ẹ má ṣe bàbá léṣe, ẹ má ṣe kábíyèsí, ẹ má ṣe olóyè Esa léṣe. Ọdún yìí ó jẹ́ ọdún tó pàtàkì nílùú Ọ̀fà. Ìjàkadì làwọn eléèbó máa ń pè ní wrestling. Fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, wrestling, traditional wrestling la lè pè yìí tí wọ́n ń ṣe yìí. Oríṣiríṣi àwọn agboolé tó wà nílùú Ọ̀fà, pàápàá jùlọ àwọn ojúlówó, àwọn tó jẹ́ ìka tá a lè pè ní ọ̀gbọ́n tí ń bẹ ní ìlú Ọ̀fà, òun ni wọ́n ní olùdíje. A rí ilé Esa, ilé Ọjọ́mú, ilé Sàáwó, ilé Ìgbádùn àbí nǹkan, àti ilé Asálọ́fà àti ilé Balógun. Abẹ́ẹ̀rí kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o, Esa, ẹ̀dá Esa mọ̀ léegun ju kábíyèsí lọ. Esa sì ga dáadáa. Ìjà yóò parí bọ̀rọ̀ o, kọ́lọ́run ó ṣàánú wa o. Ta ni ó borí? Àti ìmọ̀ tí ó borí. Kábíyèsí sá ń gbé nǹkan jẹ ní sá, bàbá sá ń da kíní ọ̀sẹ́ nu. Kábíyèsí ẹ̀ mọ́ háì lórí kíní. Bí ṣe máa rí festival yìí, ọdún tí wọ́n ń ṣe yìí ó ti pẹ́ tí ó ti máa ń ṣẹlẹ̀ nílùú Ọ̀fà. Wọ́n sì ṣe ń ṣe yìí. Oríṣiríṣi àwọn ayẹyẹ ni wọ́n máa ń ṣe níbi àgbáríjọ ọdún ọ̀hún. Òun ló ti bẹ̀rẹ̀ láti bí àwọn gbégbá orókè fún kábíyèsí o. Bó lè ṣe á jẹ́, wọ́n ní gbogbo èèyàn náà ni winner. Wọ́n wá gbọ́wọ́ bàbá Esa náà sókè. Ìlú Ọ̀fà ò ní bàjẹ́. A kí gbogbo ọmọ ìlú Ọ̀fà pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí ọmọ ọrọ́dún, ojú ọmọ ọrọ́dún. Ìjàkadì ń lóru Ọ̀fà lóòótọ́. Yorùbá Report náà ni ẹ lẹ́.